Kìlà kọ́mọ ọba aládé, ọmọ Akínṣemọ́yìn, ọmọ Èkó arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́ ní nílé bàbá tó bí yín lọ́mọ. Èkó àdèlé, Èkó mo láyọ̀ mo là kéré, Èkó tó lè gún alájọ funfun èyí tí wọ́n pè lẹ́yọ̀. Mo wá níbo nílé bàbá ẹ̀yin? Wọ́n wá ní ọba Akínṣemọ́yìn ní í ṣe bàbá tó bí yín sílé ayé. Mo lọ́mọ ọba ní, mo lọ́mọ ọlá ni, mo lọ́mọ ọrọ̀ ni, mo lọ́mọ ire ni. Bàbá wa dárúkọ Èkó kò sẹ́ni tí ó gbàgbé ọba Akínṣemọ́yìn o. Bàbá mi o, ọba Akínṣemọ́yìn tó mú òyìnbó wọ̀lú Èkó ni mò ń ké sí. Alọ́kọ̀ kóyìnbó tó dé, ayìnmí ni ọ̀rọ̀. Ọmọ bẹ́rù bá kú ni yóò àárà mí, bí òkú àárà mí kún, ẹ̀yin ọmọ asíhùn lórí ẹrú. Abíọ́dún o, Abíọ́dún o, ọmọ Akínṣemọ́yìn o, tó ò ní ṣe bí bàbá rẹ ti ṣe ni. Abíọ́dún o, ọmọ Akínṣemọ́yìn o, ọmọ nọ́bàtì tí mo bá pé kí n kọ́kọ́ lélẹ̀ àdó, ọmọ ọba àdó àkọ́kọ́ o. Ìgbà táwọn bàbá wa tí wọ́n máa kí bàbá ńlá bàbá yín lọ́jọ́ ọjọ́ sí, bí wọ́n bá kí wọ́n, wọ́n wí pé ọba nílé, ọba lóko, ọba ní bàbá, ọba ní kọ̀kọ̀, ọba tí gbogbo ayé ń forí balẹ̀ ẹ́ fún l'Akínṣemọ́yìn, ọba tó nítàn tí ò lè tán ni. Abálájọ láàrẹ tó ṣe jẹ́ wípé ọdọọdún ni gbogbo ọmọ Akínṣemọ́yìn máa ń kóra wọn jọ tí wọ́n máa ń ṣe Akínṣemọ́yìn dé. Bàbá yín lórúkọ, bàbá yín lọ́lá o, bàbá yín lọ́rọ̀ o. Kábíyèsí, bí mo bá sọ pé kábíyèsí fọ́mọ ọba kèé ṣe èèwọ̀ o, torí àpọ́nlé tá a bá fi fọ́ba, èyí tá a bá fi fọ́mọ ọba kò léèwọ̀. Ọmọ Akínṣemọ́yìn, adájọ́ náwó, adájọ́ bowó nú jẹ́, ayé mi ní ọ̀rọ̀. Ọmọ ṣe mọ́ pẹ̀kọ́ o, ọmọ pẹ̀kọ́ mọ́ fọ́bì yẹn jẹ́, ọmọ bẹ́rù bá kú, àárà míì, bí òkú, àárà kú. Ọmọ ọba ní ọlẹ́kọ̀ọ́ tí mo bá tún wá lọ sí Àpá Kingdom ní Badagry, ọmọ ọba tún ní yín níbẹ̀, ọmọ alágbá òjàgbò, ó ràgbò, ó dàgbò, ó tún wá fọwọ́ àgbò fẹ́bìrin, ó fọwọ́ àgbò fẹ́bìrin. Ègún lásùn jí ni yín méjì ìwéré ikú owó nìyá ọ̀gá mi ló dáadáa kí n tó wọ. Ègún mo fi gbogbo mi wọn lẹ́kẹ̀ fálẹ̀. Wọ́n ní ẹ má jẹ́gùn ó nà mí. Ọmọ alápá, mo ní ẹ jẹ́gùn ó nà mí. Ẹ jẹ́ kó owó bàbá yóò fọwọ́ aláyé lára. Ègún lásùn jí méjì ìwéré o. Ègún lásùn jí, ẹ̀yin lọ́mọ àhọ́lú. Ọmọ àhọ́lú ni yín. Tí mo bá bá kì yín títí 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 lọ dé Badagry, èmi ẹgbẹ́ ọmọ àyín náà sí Kàmẹ́bí. Torí orúkọ tí wọ́n kì ọba tó wà lórí oyè nu, ọmọ ọba o. Ọmọ àgbà o. Ọmọ alágbà máa gbóhùn ẹnu mi, ọmọ bú owó sùn fóònù là. Ọmọ bú owó sùn fóònù là o. Ọmọ sùn bẹ́ẹ̀ gbà á nígbèrí nílé bàbá tó bí ọlọ́mọ ni. Ìwọ lọmọ bú owó, ọmọ bú ọrọ̀, ọmọ bú ọlá, ọmọ bú ire. Tí mo bá wí pé kí n tún wá wá sí ìgboro Èkó, kí n wá wo ọmọ Akínṣemọ́yìn, èyí tí í ṣe bàbá rẹ, olórin àkọ́kọ́, ó ní àdó ló kọ́ jọba Èkó. Ọba ni. Àdó ló kọ́ jọba Èkó. Ọba ni. Ọba Akínṣemọ́yìn. Akínṣemọ́yìn Èkó. Ọba Akínṣemọ́yìn.
Bàbá mi sọ fún ọ pé sister mi, ẹ máa bọ̀. Ókè, wàá tún lọ sọ́dọ̀ Táyé lórí. Mo mọ̀ wípé ó máa máa fún ní wàhálà kan. Torí kò like kéèyàn máa disturb ẹ̀ nínú room ẹ̀. Kò kí fẹ́ kéèyàn wọnú ẹ̀ rárá. Ṣùgbọ́n yìí gẹ̀ẹ́sì, àgàgà wọ Ìdòwú, ó máa lọ lọ́lẹ́nu ni. Pẹ̀lú ẹ̀wà. Eléjì mẹ́fẹ̀ẹ̀wá. Eléjì mẹ́fẹ̀ẹ̀wá múlẹ̀ wá. Táyé lolú súnmọ́ mi níbí. Kẹ́hìndé súnmọ́ mi níbí. Mọ́mì ẹni máa bí ìbejì tó tẹ̀ bàbá o. Ẹ wo bí ìyá ìjìnlẹ̀ ṣe ń rá. Ìyá ìjìnlẹ̀ ti mọ gbogbo láti kékeré. Ẹni máa Kẹ́hìndé ẹni máa bí ìbejì tó tẹ̀ bàbá o. Táyé lolú. Ẹni máa bí ìbejì tó tẹ̀ bàbá o. Ìyá ìbejì ọ̀rọ̀ èjì rẹ̀ o. Ẹ náwó èjì rẹ̀ omi òní, ẹ náwó èjì rẹ̀ fún mi. Ọ̀rọ̀ èjì rẹ̀ o. Èmi ò lè fọ̀rọ̀ èjì rẹ̀ ṣàwàdà o. Ọ̀rọ̀ èjì rẹ̀ o. Bóyá owó táyé ta sánsán. Owó táyé ta sánsán. Owó dúdú ta sánsán. Owó dúdú ta sánsán. Praise the Lord. Idowu, do you know where grandma comes from? Your paternal grandma. Your paternal grandma. Paternal, your dad's grandma. Eh, huh? She hailed from Ikirun and Ada. Ada Ikirun. Tí mo bá fẹ́ kí Ada, èmi àmọ́ pé ọmọ ọlọ́nà. Ọlọ́nà lórúkọ ọba tí ń jẹ nílùú bàbá tó bí yèyé rẹ̀ lọ́mọ. Kùtùkùtù láre lé ìyá o, tó bá dalẹ́ làárẹ̀ lé bàbá tó bí ni lọ́mọ. Kí ni wọ́n ń ṣe ládà? Ìtí wọ́n ń ṣe ládà ni pé wọ́n ń ṣe ọṣẹ. Tí wọ́n bá fẹ́ sọ wípé awẹnimọ́, awẹni kó dáa, awẹnimọ́ dákedáke, àdà tí pè é nínú lára ẹni, àdà tí gbọ̀dọ̀ tí nù lára ènìyàn, àdà tí múni kúrò nínú ẹrẹ̀ tí múni bọ́nú ọlá, àdà tí múni kúrò nínú òṣì bọ́nú ọrọ̀, àdà ni mò ń pè é. Ọmọ ìyá àdà o. Òrìṣà bí ìyá òsíta níjẹ́ fọmọ ọlọ́mọ sọmọ. Ìyá nìyá rẹ olóríire, ìyá nìyá rẹ onínúure, ìyá nìyá rẹ ìyá àkìrun. Tún jẹ́ kí n bá ìyá rẹ dé kìrun. Ìkìrun àgùnbẹ́ onílẹ̀ obì nílé onílẹ̀ kọlá ọmọ onígbó àtàrẹ àgùnbẹ́ ẹ̀rú èyédèrè ìwọ̀fà wọn gbọ́dọ̀ lè kòkòrò ìgbínà àgùnbẹ́ ni ó gbàgbà lérí ọmọ bíṣu jiná mo mú gbogbo òṣèlè tí mo bá tún wá kì í títí títí, èmi ọmọ kì í lọ sí ọmọ wa ọmọ olúyẹyẹ gbàgbèjè láàárọ̀ lókìtì ẹ̀fọ̀n ògbẹ́gbẹ̀gbẹ̀ láṣọ bàbá rẹ lókìtì. Kí n tó kì í ọ́ délédélé jẹ́ n kọ́kọ́ kí àwọn bàbá mi tí wọ́n tún jókòó torí pé àti àwọn bàbá mi tí wọ́n bẹ ní àyín àti mọ́mì nítorí pé wọ́n á bá yín ṣẹ̀yẹ ni. Tí wọ́n bá wá kí wọ́n tán tún wá padà sórí ìyá Àdàmú ní kí n délé yeye kí n kí yeye kí n tó lóríire. Òbí tí ọ̀fọ̀ ọmọ rẹ̀ ẹlẹ̀ ìyá mi ìyá rẹ̀ ó jàre.
Níbo lẹ́kọ̀ọ́? Ṣé kò sọ́kọ́ ni? Ọmọ Èbúté Mẹ́ta ni dádì. Lagosian ní gbogbo wa o. Mọ́mí ìgbẹ́ ìwé níṣẹ́ ní. Ìwọ nínú Ìjẹ̀bú. Ọmọ Modi mọ́sán ni mò ń kí o, ọmọ pọ́tà Modi. Kò síbi tí wọ́n ti ń ṣe nǹkan ẹ̀ka ní bájẹ̀bú ń bẹ̀. Ìjẹ̀bú ọmọ akúrú máyé, ọmọ akúrú mọ́ṣù pàtẹ́kẹ́, ọmọ alábìyẹ ògbógbó bàdà, èyí tó fẹ́ jẹ́ ẹ̀wọ́ bí ayé tẹ̀gbẹ́ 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 tẹ̀gbẹ́. Ọmọ ń ṣe ní ọ̀yọ̀yọ̀yọ̀, ọ̀yọ̀yọ̀ kó má yọ̀ mọ́ ń ṣe ní òní lè bá ní. Ọmọ olú ìwà ooo. Ìjẹ̀bú òjò ọmọ akúrè pàṣẹ bánú. Ìjẹ̀bú mọ̀ Ìjẹ̀bú yéye. Tí mo bá fẹ́ kí mo ní mọ̀sán ẹ̀yà máa gbé. Ẹ̀yin lọ́ máa fọ́ta mọ́bí nílé bàbá. Ẹ̀yin lọ́ máa fọ́ta mọ́bí. Kókun wọn má dàlú. Ṣé ẹ rántí? Okùn oníjàjàjàjàjàjà kó jà mọ́bí mọ̀sán láéláé. Ìjẹ̀bú ọmọ.
God that our father clocked 60 today, and we are entirely grateful to everyone, especially to God Almighty. We do not take it for granted at all. His being alive today is just God's grace and His mercy, and we are not familiar with it in any way. We just want to give God all the glory. We want to give Him all the honor. But I'm also thankful to Yabich for, you know, her support always, for her being there. Thanking God for blessing her in every way, even for, you know, training us to this extent and to where we are today is just God's grace and His provisions. And we, His children, we are entirely grateful for everything. And we are entirely grateful for everybody that came to celebrate with him, that came to celebrate with us. May God bless you. May God bless your families in the name of Jesus. We pray in the name of Jesus that even as you go back, there will be no accidents on the way. You will meet your families healed and healthy in the name of Jesus. Thank you so much. God bless you. For he's a jolly good fellow,
for he's a jolly good fellow, for he's a jolly good fellow.
And so says all of us.
Hooray! Daddy, we love you.
Tá a bá lọ sí Àpá Kingdom ní Badagry, ẹ máa ní géètì. Ìyá ìbejì, mo fẹ́ lọ sí Àpá Kingdom ní Badagry. Táńtọ́lọ́hún tọ́lọ́hún tọ́lọ́hún. Àwa ló sí yẹn, àwa ló sí yẹn, àwa ló. Ìyá èjìrẹ́ àti bàbá èjìrẹ́, daddy and mummy, nǹkan tá à ń ṣe lónìí, nǹkan ayọ̀ ni. Bíbélì ìwé mímọ́ sọ wípé kọ́ wa láti máa ka iye ọjọ́ orí wa, Olúwa, kí a lè bá fi ọkàn wa sí ipa àti ọgbọ́n. Ẹni tó bá rántí ọjọ́ ìbí ẹ̀, ó fi ọkàn ẹ̀ sípa ọgbọ́n nípa yíyin Olódùmarè lógo, nípa gbígbéga, láti máa kì í, láti máa yìn ín, láti máa gbéga. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni Ọlọ́run ti ṣẹ̀dá ènìyàn, ló ti fi ààyè ọpẹ́ sí inú ayé rẹ̀. Nítorí wípé tó bá jẹ́ ìgbà tá a wà ní kékeré, ọgbọ́n wa ò mọ ní kékeré, ọgbọ́n wa mọ ní kékeré yẹn ni. Téèyàn fi dàgbà tọ́gbọ́n ò kọjá kékeré yẹn, kò lè mọ bí wọ́n ṣe ń dúpẹ́. Torí pé Olúwa fún wa ní oore ọ̀fẹ́ láti máa yìn ín lógo ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Ọlọ́run tó dá yín sí, daddy, kò ní fi yín sílẹ̀ ní ìgbà kọ̀ọ̀kan. Àwọn ẹsẹ̀ Bíbélì kan wà tí wọ́n kọ nítorí titi yín, tí ó dẹ̀ jẹ́ wípé ó lè work for everybody. Psalm 19, wọ́n sọ wípé àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run, àti òfurufú fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dé, ọjọ́ ń fọhùn, àti òru dé, òru fi ìmọ̀ hàn. Kò sí ohùn kan tàbí èdè kan níbi tí wọn kò ti gbọ́ ìró wọn. Ìró wọn la gbogbo ayé já. Ẹni tó bá ti wá ayé tó bí ọmọ, ìró rẹ̀ ti la gbogbo ayé já. Ibi tí ìró yín la ayé já dé kò ní takú síbẹ̀. Nípa agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, a gbọ́ wípé ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Ọlọ́run ló ní gbogbo ènìyàn, Ọlọ́run ló ní ilẹ̀. Gbogbo àwọn ènìyàn kan wà tí Ọlọ́run dá tó jẹ́ wípé olùrànlọ́wọ́ kádàrá yín ni wọ́n. Ọlọ́run máa mú wọn wá bá yín. Àwọn olùrànlọ́wọ́ àwọn ọmọ yín, wọn ò ní fi wọ́n sílẹ̀ nípa ti ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn.
A wá lọ sí Revelation 12. Ó sọ níbẹ̀, ó ní wípé wọ́n sì, ó ní aṣẹ́gun ni yín nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àti nípa ọ̀rọ̀ ẹ̀rí ẹnu wa. Èmi ò mọ̀ bóyá gbogbo àmà náwó sí wọn sì àmà sọ wípé aṣẹ́gun ni. Ó yá, bá mi náwó sí wọn. Aṣẹ́gun ni yín nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àti nípa ọ̀rọ̀ ẹ̀rí ẹnu wa. Ọ̀rọ̀ ẹ̀rí ẹnu wa sọ pé aṣẹ́gun ni yín. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń rò tó ń dùn yín lọ́kàn, tó ń jẹ́ ìbànújẹ́ ìkọ̀kọ̀ tẹ́ ẹ pamọ́ra lẹ́yìn tẹ́ ẹ ń yọ̀, Ọlọ́run máa ṣẹ́gun ẹ̀ fún yín ní orúkọ Jésù Kristi. Àwa tá a bá yín ṣe nǹkan ẹ̀yẹ lénìí, àádélé bá ire, àárìnà kó ire, ìdùnnú máa ṣubú lu ayọ̀ fún wa, àní délé bá ìbànújẹ́. Bí a ti ń lọ, bí a ti ń bọ̀, bí Nàìjíríà ṣe dé bó ṣe le tó yìí, bẹ́ẹ̀ ṣe gbà wá láyè ká wọnú ilé yẹn, ẹlòmíì á máa bẹ̀rù ni. Lórúkọ Jésù Kristi, ikú ò ní wọlé wa, ikú ò ní wọlé tiwa náà, àrùn ò ní wọlé wa. Ìyá èjì rẹ̀, àárín ẹ̀yin àtọlọ́run ò ní dàrú, àárín ẹ̀yin àtọkọ yín ò ní dàrú, àárín ẹ̀yin àti àwọn ọmọ yín ò ní dàrú. Ṣé rí àárín ẹ̀yin àti orí inú yín kò ní dàrú, àárín ẹ̀yin àti ọkàn yín kò ní dàrú, nítorí pé ẹ̀mí mímọ́ máa ń ṣiṣẹ́ pẹ̀lú ọkàn ni, ẹ̀mí Ọlọ́run máa ń ṣiṣẹ́ pẹ̀lú ọkàn ni. Nígbà tó bá ti bà lé ènìyàn, ọkàn ènìyàn tó bá jẹ́ pé ó wà ní ìbárẹ́ pẹ̀lú ẹni yẹn, á gba ìwò rere wọlé, ẹni yẹn á dẹ̀ ti bẹ̀ ṣe rere. Àdàbà ẹ̀mí sọ̀lé mi léjìká kò gbọ́dọ̀ lọ. Ó wá jíṣẹ́ ayọ̀, ó wá jíṣẹ́ ire, kò gbọ́dọ̀ lọ. Àdàbà mímọ́ olóore. Àdàbà mímọ́ olóore sọ̀kalẹ̀ o. Àdàbà mímọ́ olóore. Ìwọ ló jẹ́ olùtọ́nà mi, àdàbà olóore. Àdàbà olóore kó tọ̀lé yín wá, kó máa bá yín gbé ní ọjọ́ ayé yín gbogbo, ní orúkọ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́. Bá tí wàá bá yín ṣọdún, àwa náà máa ṣọ̀pọ̀ láyé, ẹ̀yin náà ṣọ̀pọ̀lọpọ̀ láyé. Ẹ ṣé, àdúpẹ́ tẹ́ gbà wá láàyè. Orúkọ tèmi tí mò ń kí yín láti òní ni Ayọ̀ Bámikalẹ́. Orúkọ mi bí àdúrà ni. Ẹ̀nà wọn sì mi kẹ́ láyọ̀ Bámikalẹ́. Ayọ̀ Bámikalẹ́. Màmá oríkì, oríkì ni mò ń kì. Iṣẹ́ tí mò ń ṣe rè, mo dúpẹ́ lọ́wọ́ yín. Out of all the chapters, èmi lẹ choose. Mo dúpẹ́ mà. God bless you ma. Iná ò ní tán wo yín. Ire àti mo máa ń ṣe alága ìdúró, mo máa ń ṣe alága ìjókòó. Tẹ bá fẹ́ ṣe birthday yìí, tó bá jẹ́ pé ẹ gbà wá ká wá play fún yín ìta gbangba ni, a máa ń play, a dẹ̀ máa ń kí oríkì. Ẹ ṣé gan ma, ẹ ṣé gan sà. Ẹ ṣe àgbàdì, mi ìwọ ẹ̀ sọ fún mi, ẹ̀ sọ lóyún fún mi láti ẹjọ́. Níbo ni ìlú yín sà? Ẹ̀gbádò ni ìlú dádì mi. Ó lójú ẹni tó lè rò. Ó lójú ẹni tó lè rò. Ó kó àbúrò
Èjìlé o,
ó kó àbúrò
èjìlé o.
Ó lójú ẹni tó lè rò. Bàbá mi lọ́jọ́. Bàbá mi ló dàn. Dádì mo ṣe padà bọ̀. Táyé Kẹ́hìndé Ìdòwú. Àwọn ni wọ́n ṣe gift yẹn fún dádì wọn. Bàbá ẹ jókòó, dádì máa ń jókòó nígbà tó bá fẹ́ jẹun ọmọ ni. Ẹ dé fìlà yín. Ẹ̀rí bí ìyá ìjẹ́ sọ pé my love, ẹ dé fìlà yín náà. Gbogbo èèyàn tó wà bí wọn wo bòmí àwa ẹ̀yin náà wò. Ẹgbọ́n òní tó lọ lọ́kàn wọn ní I can't just stop
thinking about you, my love.
Ó kù towel níbẹ̀, ó kù magic mug. Ó kù towel, ó kù magic mug. Àwọn ọmọ yẹn wá kọ message, ìyàwó yín kọ message sẹ́yìn rẹ̀. Ẹ̀gbọ́n tíyàwó yín kọ ni, èmi kọ́ ni mo máa bá yín kà á. This woman, she dey love like 16. Ó ga jù, sweet 16. Ìyá ìgbìyànjú sọ wípé orí àti ṣèwé ó wà lọ́rùn àwa.
Ọ̀pọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Owó Olúwa lánàá rẹ̀, ó fìfẹ́ ńlá dá wá sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mẹ́sáyà.
Àmín. We give all the glory. We
give you honor. We give you all the glory. We give you honor.
Amen.
We
Àmín. Mo wólẹ̀, mo júbà f'Ọlọ́run alààyè. Mo wólẹ̀, mo júbà f'Ọlọ́run
alààyè.
Mo wólẹ̀, mo júbà f'Ọlọ́run
Mo wólẹ̀, mo júbà
f'Ọlọ́run alààyè. Àmín. Orúkọ Jésù. Ní orúkọ ńlá Jésù Kristi. A dúpẹ́, a yìn Ọlọ́run ìmọ́lẹ̀. A gbé yín ga, a dá gbogbo ọpẹ́, gbogbo ìyìn, gbogbo ògo, a dá padà sọ́dọ̀ yín torí pé ẹ̀yin ni Ọlọ́run. Fún ìwàláàyè gbogbo wa lénìí, kì í ṣe agbára ẹnikẹ́ni bí kò ṣe nípa oore ọ̀fẹ́ àtàánú yín. Olúwa, gba ọpẹ́. Ọba àwọn ọba, gba ìyìn wa. Fún àwọn ọmọ wọ̀nyí àti ìyá wọn tẹ́ ẹ fi rọ̀gbà yí mi ká. Ah, ẹ máa yà yín lẹ́nu lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run ẹlẹ́dàá mi yóò yà yín lẹ́nu.
Àmín Jésù.
Ohun tẹ́ ẹ lérò in the next 5, 10 years ní kọ́kọ́, Ọlọ́run àánú yóò dá yín lóhùn.
Àmín Jésù.
Ọlọ́run àánú yóò fàánú wá yín rí.
Àmín Jésù.
Ọlọ́run àánú yóò fàánú wá yín rí.
Àmín Jésù.
Ọlọ́run àánú yóò fàánú wá yín rí.
Àmín Jésù.
Ní gbogbo ibi tẹ́ bá dé lórílẹ̀, lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ ó ra àánú gbà.
Àmín Jésù.
Ẹ ó ra àánú gbà.
Àmín Jésù.
Ẹ ó ra àánú gbà.
Àmín.
Ìgbésẹ̀ yín kò ní bára yín.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ bá ṣe ń lù yóò máa dún.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ bá ṣe ń lù yóò máa dún.
Àmín.
Ní gbogbo ọ̀nà ẹ ó ra àánú gbà.
Àmín.
Ní ìdáwọ́lé yín ẹ ó ra àánú gbà.
Àmín.
Mo gbàdúrà lábẹ́ àkóso bó ti wù kó rí, oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀.
Àmín Jésù.
Mo wá dúpẹ́, dúpẹ́, dúpẹ́ gidi gan-an ni. This is the first time. This is the first time tó máa tí, ah, no, no, no. Àwọn tó wà yìí, ah, Olúwa ṣeun. Mo gbàdúrà fún yín, ìyá mi. Ilé ọ̀nà yín, ayọ̀ lẹ́ máa rí. A kọ nínú ọ̀rọ̀ Olúwa wípé ìró ayọ̀ la máa gbọ́ ní àgọ́ àwọn olódodo. Tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run àánú yóò fàánú wá yín rí.
Àmín lórúkọ Jésù Kristi.
Tọmọ tọkọtọkọ yóò fàánú wá yín rí.
Àmín lórúkọ Jésù Kristi.
Láàárín àwọn tó ń ṣiṣẹ́ yìí, Ọlọ́run tìka yóò gbé yín ga.
Àmín lórúkọ Jésù Kristi.
Ọlọ́run tìkára rẹ̀ yóò gbé yín ga.
Àmín lórúkọ Jésù Kristi.
Ní ìjáde, ní ìwọlé, ààbò Ọlọ́run yóò dájú lórí.
Àmín lórúkọ Jésù Kristi.
Ẹ̀jẹ̀ Jésù Kristi tí ò lábàwọ́n lórúkọ Jésù yóò máa ṣàtìlẹ́yìn.
Àmín lórúkọ Jésù Kristi.
Lábẹ́ àkóso bó ti wù kó rí, mo gbà ládùúà, Ọlọ́run tí mò ń sìn kò ní fi yín sílẹ̀.
Àmín Jésù.
Àní Ọlọ́run tìkára yóò gbé yín ga.
Àmín lórúkọ Jésù Kristi.
Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Mo wá gbàdúrà fún ẹni tẹ́ ẹ fi ṣe my better half. Okay, you surprise me all the time. All the time. Even though I don't want it. Because mo mọ̀ pé mi ò pé. Ah, Ọlọ́run àánú yóò wá.
Àmọ́ ra àánú gbà. Lẹ́nu iṣẹ́ yẹn, ó ra àánú gbà. The new dispensation ń bọ̀, èmi sì mọ̀ lábẹ́ àkóso bó ti wù kó rí. Láàárín àwọn tí wọ́n máa gbórúkọ ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n máa sọ pé ibo náà ti rí mẹ́ni wá. Ọlọ́run yóò fàánú wá ọ̀rẹ́, yóò fàánú wá ọkọ̀, bẹ́ẹ̀ ni yóò rí. Ẹ̀yin tẹ́ ẹ wá dìde, Táíwò, Jíbọ́lá, Bọ́láwọ̀n, Àkànní Kàrọ̀. Àkànní Kàrọ̀, we started, wọ́n jọ bí wa ní àjọ wà pọ̀ ní. Inú mi dẹ̀ dùn bí mo ṣe ń rí lójoojúmọ́. A jọ wà ní primary, secondary wa, a jọ wà ní. Ọlọ́run ààbò yóò dáàbò bò yín. Ilé àtànà yín kò ní dàrú. Ẹ ò ní kábàámọ̀ pé ẹ dìde ẹ jáde lónìí. Àdélébáre, àrìnàkóre, bẹ́ẹ̀ ni yóò rí. Kò yí padà. Àbọ̀ náà yóò dájú. Jésù Kristi agbára wa.
In the name of the Father.
No, máa kọ́ ṣe yọkan.
In the name of the Father, of the Son, and of the Holy Spirit. Amen. Ó yá, mummy, ó kẹ̀yìn àti wọn. L. Somebody give me the letter L. L. O. V. E. Ah, ó yá, gbé pàdé. Oh God. Ah, ẹ má jẹ́ kó fast bẹ́ẹ̀ yẹn. Ẹ má jẹ́ kó fast bẹ́ẹ̀ yẹn.
Wọn ò fẹ́ wọ́n sá fún mi. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ òní tó ṣojú mi, tí wọn ò fẹ́ lòmíì ṣe mí, tí wọn ò fẹ́ lòmíì rọ́pò àyè mi, tí ẹlòmíì ò jókòó ní ipò ìyá fún àwọn ọmọ mi. Mo dá gbogbo ọpẹ́, gbogbo ìyìn, gbogbo ògo, mo dá padà fún Ọlọ́run ọ̀gá ògo, ẹni tí gbogbo ọpẹ́ yẹ, ẹni tí gbogbo ìyìn yẹ. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Tíyàn bá bojú ẹ̀yìn, tíyàn bá rí Ọlọ́run tó tún rọ́pò ní tí mo dà lénìí, lẹ́yìn Ọlọ́run, ọkọ mi ni o, lẹ́yìn Ọlọ́run. Tí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, inú mi ń dùn. Each time I see him, I'm just happy. Ẹ̀yin sọ fún mi lẹ́ẹ̀kan ní tí ìfẹ́ wọn wà lọ́kàn mi. Facebook gan ayébìdì ló nífẹ̀ẹ́ ọkọ ìjọkọ ẹ̀ lọ. Ọkọ tó bá gbéyàwó ẹ̀ sókè. Whatever I am today, the position I am today, àwọn náà gbé mi débẹ̀ o. Mi ò wọlé wọn ní position tí mo wà, even ní career tí mo dé as a director, mi ò ṣe, but wọ́n wà lẹ́yìn mi kí n tó ṣe, wọ́n ti dúró. Mo délé wọn, mo kàwé sí, was supportive, everything. He's my father. He's a father, very loving, very caring. I don't know, mi mọ nǹkan tí mo lè fi wé, mi ò mọ, I don't know. Mo fẹ́ kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ bá mi yin Ọlọ́run nínú ayé wọn. He's a God fearing man, he's a loving man, he's a father to his kids, he's everything. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n wà láyé, wọ́n wà láàyè, wọ́n tún wọ́n wà láyé, wọ́n wà lálàáfíà. À ń rí wọn, inú wa ń dùn. A dá ọjọ́ ọjọ́ kò kí là ní dúpẹ́ fún. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ wọn náà, mo dúpẹ́ fún ìfẹ́, mo dúpẹ́ fún àdúrótì wọn ní gbogbo ìgbà. I don't know how to start, but I just want to give all the glory. Mo dẹ̀ fi ìdílé sínú ọwọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí pé òun ti bá wa bẹ̀rẹ̀ pẹ̀lú ayọ̀ nínú ọdún yìí. Ohun ayọ̀ náà dẹ̀ ní kò ní jáwọ́ nínú ilé wa. Bẹ́ẹ̀ ṣe bá wa ṣe àjọyọ̀ lọ nínú ilé yìí, bẹ́ẹ̀ náà ni wọn báyìí náà ṣe ṣàjọyọ̀ nínú ilé yìí. Àṣẹ afẹsẹ̀lúsẹ̀ ilé á máa ṣẹlẹ̀ nínú ilé wa, á máa ṣẹlẹ̀ nínú ilé yìí náà, nínú ilé yìí náà. Ìrìn àjò ọdún yìí bá ṣe bẹ̀rẹ̀ yìí, a ti sọ fún Ọlọ́run pé a ti sọ fún Ọlọ́run kó bá wa ìrìn àjò yìí àlè dárin. Gbogbo wa bí ẹ̀dá ẹnì kọ̀ọ̀kan á bá wa ìrìn àjò ọdún 2022 yìí, á dẹ̀jọ gúnlẹ̀ sébùté ayọ̀ ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ àti ní orúkọ Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Àmín.
Pé mo rí ọjọ́ tòní, ọjọ́ òní ṣojú mi.
Kì í ṣe nípa ipá àbí agbára, bí kò ṣe nípa oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run. Ọlọ́run ló ní ìgbà àti àkókò. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mu. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn tá a jọ ṣe kékeré, àwọn náà wà níbí. Mo dẹ̀ dúpẹ́ pé àwọn náà wà láwọn wà láàyè. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run púpọ̀ púpọ̀. Mi ò tiẹ̀ mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ní gbogbo ọ̀nà ni mo láti dúpẹ́, torí pé about 22 years ago, Ọlọ́run ló dá ẹ̀mí mi sí. Ọlọ́run ló dá ẹ̀mí mi sí. I only attended the church. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo yìí mú májẹ̀mú yẹn ṣẹ lọ́jọ́ òní. As a matter of fact, pastor yẹn gan máa wò pé à, mi ò ń ṣọmọ ìjọ yìí, mo ṣe mo ní májẹ̀mú yẹn wọ láàárín èmi àti Ọlọ́run. Bàbá yẹn wọ́n ti dàgbà, wọ́n ti lọ ìpè, ṣùgbọ́n ìpè wọn ń fọhùn síbẹ̀. Wọ́n béèrè lọ́wọ́ wa ńgbà yẹn pé ẹ béèrè nǹkan tẹ́ fẹ́. That was in year 2000. I used to travel a lot. Mo travel out. Mo ní ìwọ Ọlọ́run, ṣọ́ mi lọ, ṣọ́ mi bọ̀. To the glory of God, I'm alive today. Mo ní torí pé mo fẹ́ attend service yẹn, wípé ìwọ Ọlọ́run fẹ́ attend service. Flight tí mo book, ó yẹ kó jẹ́ Sunday to arrive in Lagos on Monday. Ṣùgbọ́n mo ṣáà ní mo máa kó máa padà sí Èkó ní Friday. Up to the last moment, I was still on waiting list. Mo ṣáà gbà, mo lọ, mo dé. By the time it will be Monday morning, Monday afternoon, that was about 22 years ago. Kenya airplane tó já sí Ivory Coast nígbà yẹn, that was the flight tó yẹ kí n bá wá. Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo dé before that. That same plane náà ló gbé mi o. That same plane náà ló gbé mi. Ṣùgbọ́n flight tó yẹ kí n bá wá gan-an ló já yẹn. But I came to about two, just 48 hours before then. Wọ́n change kíní yẹn fún mi, mo dẹ̀ lọ, ó dẹ̀ ṣeé ṣe, mo dẹ̀ wá. And I'm alive here today. Àánú ni, àánú ni mo rí gbà. Because ibí yìí ti ready. Mo dẹ̀ travel pé tí n bá dé. Ṣùgbọ́n ìmọ̀ òkùnkùn, èṣù àtàwọn ọmọ ogun rẹ̀ kò ṣẹ. Ọlọ́run bàjẹ́. That alone is enough for me to be praising the living God throughout my lifetime. Mi ò mọ bí mo tiẹ̀ ti lè sọ, other than kí n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òun ló dá mi sí lọ́jọ́ òní. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ ṣé, mo dúpẹ́. Praise the Lord.